Hello everyone, welcome to Toyeen Talks. Wow, compliment of the season to you and all yours. I cannot thank you enough for what you have been doing. It means a lot to us. Thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. And I pray this 2024 is your year of greatness and it's my year of greatness too. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kó fi jẹ wá níyà, kọ́lọ́ má jẹ́ ká wá tìtorí owó ká wá lọ máa láìdí ọmọ ìkókó. Ọlọ́wọ́ dẹ̀ níjọ́ á jẹ́ ká tìtorí owó ká wá máa pe màálù ní búrọ̀dá. Ohun tó ń ṣe Fọlá nìyẹn, ohun tó ń ṣe Fọlá nìyẹn, ìtorí owó. Fọlá sọ ó ta ẹ̀gbọ́n lómi mọ́ ìjòwú náà náà o gbẹ̀ tí Dorcas máa fi jù lọ, ìyẹn tó bá ju Dorcas lọ, ẹ ló lè ju one year sí two lọ. Àmọ́ nítorí owó, ó ti submit ara ẹ̀ pátápátá. Nítorí èpè ní tí Dorcas fẹ́ máa fún, ó ti withdraw gbogbo dignity tó ní. Nítorí pé kí Dorcas lè máa fún lówó, ó sọ gbogbo respect tọ́lọ́run gbé fún, ó sọ sọnù. Ó wá di ọmọ ẹrú, ó wá dàbí ẹrú lábẹ́ Dorcas. Ó wá ńlá ìgbẹ́ òkété tó kété bá ti yàgbẹ́lẹ̀ bó tó ṣe rí wóróródó yẹn, ó wá dàbí pé Fọlá kó sọ́wọ́, á dà sẹ́nu, á wá fomi lò ó. Kò wá jẹ́ kí ọpọlọ Fọlá kó dúró bí ọpọlọ èèyàn mọ́. Ojú kòkòrò ti fẹ́ máa setting sọ́dọ̀ Fọlá náà. Bí mo dẹ̀ ṣe rí tí Dorcas wá ti ní máa lọ, àwọn kan lọ bá Fọlá. Fọlá bọ́ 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 bọ̀, ó yá, jẹ́ ká lọ bẹ̀, jẹ́ ká lọ bẹ̀, jẹ́ ká lọ bẹ̀. Ṣé àmọ́ pé n tó ń ṣe àwọn méjèèjì, Mini àti Mazi, ni wípé wọ́n lẹ̀kẹ́ máa wá bẹ àwọn. Problem tí Mini àti Mazi ní ni wípé wọ́n like kó jẹ́ pé kó sọ pé alágbájá kan wá bẹ̀ mí, tẹ̀mẹ̀dù wá bẹ̀ mí, kinní kan wá bẹ̀ mí, ìkòkò wá bẹ̀ mí. Lẹ́sẹ̀ rí pé tán bá ti fẹ́ kọ́kọ́ báyàn jà, ìgbà tó kọ́kọ́ bẹ̀ mí jà, táwọn méjèèjì bá mi pò ń gbà yẹn lọ́hùn. Ìyá Alájẹ ti mọ problem wọn. Ìyá Alájẹ ó ti mọ problem àwọn méjèèjì. Ṣe bá rí pé Ìyá Alájẹ, tẹ bá lọ wo ṣó tí Ìyá Alájẹ ṣe ń gbà yẹn, ó ti last year ni o. Àti sọ̀rọ̀ débì kankan tí Ìyá Alájẹ ti sọ pé kí n sọ fún ẹ pé kó má bínú. Ó ti mọ̀ ẹ́ pé the only problem tí wọ́n ní ní team méjèèjì yẹn, especially àwọn olórí wọn, ní pé kẹ́ máa sọ fún ẹ pé "I'm sorry, I'm sorry, ẹ má bínú, ẹ má bínú mà, ẹ má bínú mà." Àwọn máa ń fi yẹn proud. Ah, ó ṣẹ̀ mí, ó wá bẹ̀ mí, kinní kan. Of course, lọ́jọ́ yẹn mi ì fẹ́ bà ṣó Ìyá Alájẹ jẹ́ bẹ́ẹ̀, mo jẹ́ kó rí aláṣẹ pé sorry tó ní kí n sọ yìí kò dénú mi, àmọ́ mo rí pé kò lè move forward nínú show yẹn mọ́, mo ṣáà ṣe sorry. Ẹlẹ́ẹ̀kejì tí ìyá yẹn tún ta sí mi tó bú mi dáadáa, làwọn wèrè kọ́nu team ẹ̀ wá bá mi pé ẹ kí n pe màmá, kí ní kó má bínú, kí n pe màmá, kí ní kó má bínú. Mo ní pé kò ní da fún wa àti màmá tó ní kí n lọ bẹ̀ aláì. So wọ́n ti rely pé àwọn dàbí Ọlọ́run lórílẹ̀ ìpẹ́, tó jẹ́ pé nǹkan bá ti sọ, ẹ gbọ́dọ̀ wá bá wọn kẹ ní "I'm sorry o, I'm sorry o", kẹ bóyá kẹ kúnlẹ̀, bóyá kẹ dọ̀bálẹ̀, bóyá kẹ sáré call, bóyá kẹ máa pè lórí online, ọ̀ bóyá kẹ jáde kẹ ṣe show. Ìgbà tó rí pé dàbí pé mi ò ṣe é mọ́, torí mo ti ṣe bí ẹ̀ẹ̀mejì tí mo dẹ̀ ti rí pé olórí burúkú làwọn eléyìí ń tèmi jàre. Tẹ bá wo ẹni tó ṣẹ̀ṣẹ̀ ń bú sí Ọláwálé Maros náà, kí ló ṣe? Ó jáde, "Ẹ má bínú, ẹ má bínú." Wọ́n ti mọ̀ pé nǹkan tí wọ́n fẹ́ nìyẹn táwọn méjèèjì fẹ́ máa gbọ́. Wọ́n ṣàlè sọ pé yes, àwọn làásọ lè ṣe báyìí, àwọn wá bí àwọn wá bí àwọn nǹkan tó fẹ́ máa gbọ́ nìyẹn, "Ẹ má bínú, ẹ má bínú." Èmi ò dẹ̀ rí pé nìkan kan ní time fún gbogbo òṣì yẹn mọ́. Mama tí, welcome. Èmi ò rí pé Àjọkẹ́ ayé ni ẹ máa ra mọ́. Èmi ò rí pé nìkan kan ní time fún gbogbo yẹn mọ́. Ẹ lọ máa bẹ́, ẹ lọ bẹ́, ẹ lọ bẹ́, ẹni kó má bínú. Ẹ̀yà á dẹ̀ máa ṣe mistake, á máa insult everybody lójú gbogbo yín. Ẹni tó insult, tó bú àbúṣìdí, ẹni ká tún sì lọ máa bẹ̀ ẹ́. N tó ń ṣe Fọlá náà nísìnyí nìyẹn. Sadiq Shina, ẹ mọ́ra mọ́. N tó ń ṣe Fọlá náà sìn nìyẹn.
Fọlá náà mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe fóun, ògógó bí òkò, welcome on board. Gbogbo ohun tí wọ́n ṣe fóun fake ni. Gbogbo owó tán fóun, Falila àtògúnlànà ẹ̀ máa rà mà. Gbogbo owó tán fún òun fake ni. Gbogbo ẹnu tó ń pariwo Fọlá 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 fake ni. Ẹ dáwó fún, ẹ dáwó fún, ó mọ̀ pé wọ́n ń dáwó lóòótọ́. Ó mọ̀ pé Dorcas ń gbowó lóòótọ́. Ó mọ̀ pé owó wọnú Zelle account, owó wọnú gbogbo account tó gbélẹ̀, àti tó wà Nàìjíríà àti tó wà ní UK o. Àmọ́ kò rí 10% nínú owó tó ń dá. Ẹni mo purọ́ kan fún yín, kò rí 10% nínú owó tí wọ́n ń dá fún. Tẹ́bẹ́rí tó bá pariwo ẹ all this nítorí Fọlá, nítorí Fọlá, nítorí Fọlá, nítorí Fọlá, gbogbo yín náà bẹ̀rẹ̀ sí ní dùdù ee Fọlá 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 Fọlá. At the end of the day, àwa di òmòore Fọlá, òmòore Fọlá. Wọn ò dẹ̀ fọmọ ní kọ́bọ̀. Àmọ́ wọ́n believe pé 5,000, 2,000, 3,000 kan táwọn fún lóṣooṣù yẹn, ó ti tó Fọlá. Àwọn ń gba millions, wọ́n kó sápò, wọ́n ń gbé boyfriend orí burúkú ṣojú bó ojú ṣòbùláwìn tó lóun jòbótúlà, wọ́n ń gbé yẹn kiri, wọ́n ń waste owó lé lórí. Ọmọ tó dẹ̀ jẹ́ pé òun ní source of revenue tẹ́ ẹ̀ fi ń kówó jọ tó jẹ́ Fọlá, ẹ̀ rí ti ẹ̀rọ. Kí ni mo sọ? Ẹ ò rí tí ẹ̀rọ sórí kóró epo o smart ni. Àwa kan wà níbi tá a máa sọ fún ẹ pé o gọ̀, ipò gọ̀, o gọ̀, ó fẹnu wọra, ó fẹnu wọra, o gọ̀, ò ní làákàyè, ò dẹ̀ lọ́pọlọ kankan. Àwa wọ̀nyí àdúró lọ́rùn ẹ pèsè àní Fọlá mọ́tò ilé tó lóò kọ́ fún, gbé document ẹ̀ jáde kádẹ̀ rí pé Fọlá Tinubu lẹ́ fi ṣe document yẹn. Ẹ wá lè wá bú wa bó ṣe wù yín, àlá àti gbọ́. Àmọ́ kọ̀kọ́ lọ kọ́lé ilé lẹ̀ audio house ẹ, ṣé ká tó wá jókòó sí, ká tó wá máa expect audio house ni? Ṣé orí ìwọ ọmọ yìí sórí ẹ tiẹ̀ pé ṣá? Jokes apart, sórí ọmọ Dorcas sórí ẹ pé ṣá? Ó ṣe kọ́ lákọ̀ọ́kọ́ apẹ́, ó bu ẹ lọ́wọ́, ó tún kó sínú kejì. Tó bá mọ̀ pé ò lè ṣe nǹkan, kí ló ń sọ fún? Nígbà tó mọ̀ pé ò lè ṣe, ò lè kọ́lé fún yàn, kí ló wá ń pariwo mo fẹ́ kọ́lé fún fún? Ẹ́ nígbà tó mọ̀ pé ò lè kọ́lé fún yàn, ariwo kí ló wá ń pa mo fẹ́ kọ́lé o, mo fẹ́ kọ́lé o, a fẹ́ kọ́lé fún, a fẹ́ kọ́lé fún, a fẹ́ kọ́lé fún? Ilé ọ̀hún sì kò ṣeé kọ́, ilé ọ̀hún sì kò wá ṣeé kọ́. Iwájú òṣèlú ẹ̀yìn ò ṣe padà sí. Ẹ wá mú gbogbo owó tó yẹ kẹ́ ẹ fi ṣe nǹkan rere fọ́mọ yẹn.
Dad,
Okay.
Okay.
Ẹ wá mú gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ fi ṣe rere fọ́mọ yẹn, ẹ wá mú, ẹ wá divert gbogbo owó, gbogbo income tẹ ní pátápátá, ẹ wá divert ẹ sọ́dọ̀ títí yín. Ẹ̀yin wá ń jẹun, ẹ̀ ń sanra, ẹ̀yin ń jẹun, ọrùn yín ń ki, ẹ ṣe exercise títí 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 náà kò gbè yín, bẹ́ẹ̀ lọ́rùn ń tóbi sí. Ọmọ ọlọ́mọ wá ń rù, ó ń ronú, ó ń sunkún lójoojúmọ́ pé ah ah, owó yìí owó mi ni, owó tẹ́ ẹ gbà yìí owó mi ni, owó tẹ́ ẹ fi ń ṣe. Owó tẹ́ ẹ fi ń ṣara ní dì yìí owó mi ni. Ó ṣe wá jẹ́ pé mi ni mò ń ṣiṣẹ́ bí erin tẹ́ ẹ̀ ń forúkọ ìgbowó, èmi yìí náà ni mo wá ń jẹ̀jẹ̀ ìlírí. Máníjà tó jẹ́ pé gbogbo ọjọ́ ayé ẹ̀ oyún ló fi ṣẹ́, àtẹ̀gbẹ́ pẹ̀tẹ̀ tí bá rí boyfriend kan sìn ẹ̀, bóyá àlùjọ àti reverse díẹ̀ nù. Níṣẹ́ tẹ̀tẹ̀ tí bá máníjà rí boyfriend míì, bóyá àlùjọ àtẹ̀dẹ̀ dúró á sinmi. Ó bá ṣèmi náà ńkọ́, orí máníjà tí ò mọ̀ ọ́ kọ̀, orí máníjà tó jẹ́ wípé kẹ́ tó sọ pé àǹtí á ti máa bèrè lọ́wọ́ yín pé bọ̀dà ṣẹ́fẹ̀ẹ́, ó bá jẹ́wọ́ náà ò ní sára, ò ní tètè mú nǹkan jẹ kó o tún dànù.
Ó ṣe jẹ́ pé gbàtàlùjọ fún lóyún tán tí yẹn sá lọ, ṣé gbogbo wọn kúkú ní tìjú ní tíìmù orí burúkú tán láwọn wà wọn lọ ti bá rí. Ẹ bá wo fídíò orí burúkú tó gbé jáde ńsìn, ẹ ká ẹ secret a fẹ́ review yìí, ó yẹ kẹ́ ẹ lè sanwó fún. Secret mo fẹ́ review yìí, ó yẹ kẹ́ ẹ lè sanwó fún o. Ẹ má lé mi mo sọ fún yín o, ẹ má lé mi ni mo sọ fún yín o. Manager ti ní new boyfriend o. Ẹ má ní mo sọ fún yín o. Àwọn àwòdì jẹ́ wọn pé sọ́ra bẹ́ẹ̀ ni sà. Ẹ má ní mo sọ fún yín o, manager ti ní new boyfriend o. N Tàdé ń dúró dè nísìnyí ni pé ìgbà tó máa kiss, n Tàdé tó máa lè celebrate ẹ̀ bí wọ́n ṣe celebrate kissing tí ọ̀gá wọn lọ kiss ní New York. Ìyẹn là ń dúró dè fún manager báyìí o. Ẹ fojú ẹ mójú lọ́nà o. Anytime from this moment, ẹ lè rí kissing manager àti new boyfriend ẹ o. Ẹ má lè mi mo sọ fún yín o. Ẹ gbọ́ irú secret bẹ́ẹ̀ yẹn, ìgbà míì tá a bá review rẹ̀, a máa ń gbà tó 1 million. Tá a bá lè review secret bẹ́ẹ̀ yẹn, a máa ń pa tó 1 million lórí ẹ̀. Òun lẹ́yìn rí lọ́fẹ̀ẹ́ yẹn o. Manager ti ní girlfriend, boyfriend mi o. Kí wèrè manager sì kó dẹ̀ ya kó dẹ̀ ra kàn ṣó wa níbi tó ti gbé kiss. Ní ó lè títà dúró dé sí ni pé kọ́kàn ṣó ibi tí manager ti kiss. Ó tán. Ẹ bá ti rí ibi tí manager ti kiss, kákọ̀dẹ̀ pariwo, "Hey, achievement ńlá ní Odo Nation." Kí wàá l'achievement ọ̀hún? Manager máa ti kiss boyfriend ẹ. Ẹ manager kiss boyfriend kẹ̀, ọpẹ́ o. Kọ́ bẹ̀rẹ̀ sí ní gbà ló kọ́ bẹ̀rẹ̀ sí ní gbàjù gba ìlú kádẹ pé bàbá wọn lókè lọ́run pé yá, tètè bá wa post ilé kó go viral o, jẹ́ kó go viral o. Bí olórí ṣe kiss ọkọ ẹ̀ ní New York tí wọ́n congratulate ẹ̀, manager náà ti ń kiss o. Ó yá, ó yá, congratulation. Ó yá, bàbá wa ní odó, àbí báwo ló ṣe máa pè é, bàbá wa lódò nation. Ó yá, ó yá, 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 tètè gbélé yìí o. Ẹ má jẹ́ kó lọ o. Ẹ má jẹ́ káwọn haters kan lọ block ẹ o. Achievement kan ṣoṣo tán ní lọ́dọ̀ wọn nìyẹn. Achievement pọ́n ti gbọ́kọ lọ́kọ, achievement pọ́n ti gbàyàwó yàwó, achievement pọ́n lọ́kọ síta, achievement pọ́n dalé family rú, achievement pé family kan inú wọn ń dùn, wọ́n dẹ̀ débẹ̀ wọ́n bàjẹ́. Okay. Achievement kan ṣoṣo tẹ́ máa máa rí lọ́dọ̀ àwọn Ìwòwò Nation nìyẹn. Ah, ọkọ lágbájá kan, àwa èèyàn member mi ló ń fẹ́ sìn. Ah, ẹ rí ìyàwó lágbájá kan ni a ti lé kúrò ńbẹ̀ nísìnyí, ọkọ ẹ ti wà lọ́dọ̀ wa, àwa ló ń fẹ́ sìn. Ẹ mọ̀ pé ohun tí ọ̀gá bá ṣe làwọn ọmọọṣẹ́ náà ń ṣe. Kí ni mo wí? Ohun tí ọ̀gá bá ṣe, òun ni àwọn ọmọọṣẹ́ náà ń ṣe. A ní ká wá sọ fún yín o, manager ti ní new boyfriend o. Odò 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 pẹ̀lú ọmọ mi odó, pẹ̀lú ọmọ mi odó, odó odó odó, pẹ̀lú ọmọ mi odó. Tí mo ra dáradára, tí mo ra dáradára, no discipline, nothing, no self control, kò sí self discipline, kò sí nǹkan kan. Wọ́n kàn ń ṣe rádaràda, wọ́n láwọn ṣe team. Nígbò jẹ́ pé lórí bá gbọ́ pé Ṣọlá òun ni, bẹ́ẹ̀ gbọ́ Ṣẹ́gun òun ni, bẹ́ẹ̀ gbọ́ Síkírù òun ni, ssc náà ni, kó ṣáà máa dó wọn lọ. Òwàdí máa dó wọn, mò ń wẹ̀yìn ẹ́. Òkété máa dó wọn, máa ń wẹ̀yìn ẹ́. Ike ẹ̀yìn ẹ̀ yìí gan tó kó kọ́ máa wẹ̀yìn ẹ̀ lóòótọ́. Ẹ́ àwọn ọmọ tí mẹ́wàá ń kọrin fún ike tó gbé sẹ́yìn yìí máa dó wọn, à ń wẹ̀yìn ẹ́. Òkété wa ń dó wọn lọ tiẹ̀. Kí la wá fẹ́ expect lọ́dọ̀ máníjà? Kí lẹ wá ní pé kálùjọ ṣe? Àlùjọ wa lọ́mọ mẹ́ta síta ìtìyàwó, àwa ń bínú. Ṣebí bí kan ló ti wá nígbà tó wà ní ọ̀dọ̀ Lizzy. Ẹ̀yin gbọ́ pé kó ní òun fẹ́ lọ́mọ mẹ́ta síta. Lizzy Máa gbà yẹn fún láéláé. Ọlọ́run má jẹ́. Over a dead body ni Lizzy ò ní gbà yẹn fún láyé. Wọ́n ṣe ń sọ pé show me your leader ni. A máa mọ orí èèyàn tó jẹ́. Fọ̀gá ẹ̀wọ̀n wá, fọ̀gá ẹ̀wọ̀n wá, a lè sọ orí èèyàn tó jẹ́. Ẹni bá bá mú irú òkété ń sìn tó ní pé òkété o, ọ̀gá mi ni o. Ẹ ti mọ̀ pé tó bá sọ pé aṣẹ́wó òun ni, wọ́n bá ní dọ́kọ̀dọ́kọ̀ òun ni, wọ́n bá ní alágbèrè òun ni. Nítorí kí ni? Ẹni tó jẹ́ ọ̀gá títí ẹ̀, gbogbo nǹkan tá a kà sílẹ̀ yìí ló wà lára ẹ̀. Tẹ́ bá wá ń wo àwọn Rónkẹ́ Sàlámì nǹkan kan tẹ̀lé tí gbogbo wọn ń jáde, á dìlẹ̀ máa rọ́kùnrin gidi kan pẹ̀lú wọn. Ẹ bá rá nǹkan tó láwọn pen gold pen jẹ́ gold pen bí nǹkan kan, ẹ lè rí nǹkan tó lálùbáríkà lára wọn wípé wọ́n lọ mú ọkọ lọ́kọ wọn bu jẹ. Abá Gaddafi, ẹ bá ra sà, ẹ káàbọ̀ sà. Wọ́n lọ mú ọkọ lọ́kọ wọn bu jẹ àwọn ọkùnrin wọn tó wà ń bẹ̀.
Good morning, Jason.
Ẹ ṣe rí pé irú àwọn bàbá
Yes.
Kọ́dùrì wọ̀nyẹn, wọn ò lè dúró síbẹ̀.
Thank you all for everything. I appreciate.
Ẹ ṣe rí pé irú àwọn yẹn ò lè dúró síbẹ̀ pé ah, kí leléyìí, ẹ̀gbin leléyìí, ẹ̀gbin rèé. Torí ojú tó fi máa fi wo ọ̀gá náà máa fi wo àwọn ọmọọṣẹ́ náà. Ojú tó máa fi wo ọ̀gá Ọlọ́wùmí tó sọ, welcome on board ma. Náà máa fi wo ọ̀gá náà pé ah, fi irú ọ̀gá ẹ̀wọ̀n wá, fi irú ọ̀gá ẹ̀wọ̀n wá, ká lè mọ irú èèyàn tó o jẹ́. Fi irú òkété wọ̀n wá, fi irú òkété wọ̀n wá, ká lè mọ̀ pé alágbèrè ló jẹ́. Àwọn bàbá náà tó pull out tó dẹ̀ sọ pé ah, team yìí á dójú tì wá o. Àwọn bíi Lẹ́gbàá tó ìdó gàngán, àwọn Last King, àwọn ọmọ kìíní ẹ̀ ṣe Wùmí Quadri àbí Yomi Quadri, ẹ̀rí pé àwọn yẹn wọ́n wà, most wọ́n wà married. Tó ti marry gan-an, ó ní stable girlfriend or boyfriend. Kò sí pé jákòjẹ lọ́dọ̀ tibí lẹ́nìí, lọ gbẹpọ̀n lọ́dọ̀ tọ̀hún lọ́la. Kò sí pé lọ fẹ̀dílẹ̀ ń bíbà lẹ́nìí, ẹ lọ bá ti lágbájá kan kó lọ fẹ̀dílẹ̀ níbẹ̀ lọ́la. Ẹ lè gbọ́ yẹn. Ǹjọ́ lẹ́ni kí Tóyìn Dógọ̀gọ̀ kí ìrépé bírú jòbótúlà kó lóun fọwọ́ pa lẹ́ẹ̀kẹ́, àbí kó ní pé kó ń gbé sẹ́sẹ̀? Ǹjọ́ lẹ gbọ́ rí? Ǹjọ́ lẹ rí lẹ́gbẹ̀ẹ́ òróró ọ̀rọ̀ kó lóun lọ́ fọwọ́ pa obìnrin kan níta, wọ́n wá ṣú ẹ̀ nínú ní live video, àbó lọ́ gbé obìnrin olóbìnrin kan sẹ́sẹ̀? Kì í ṣe pé èèyàn ò lè ṣe èyí tó gbọ́dọ̀ wà coded, ìyẹn yàtọ̀. Bọ̀tẹ́ bá ti rí àwọn ọmọ tí ò ní ìtìjú, tó jẹ́ pé gbogbo ẹ̀ náà kọ́ ṣàṣe rádaràda, kọ́ lọ fẹ̀dínú CDC, fẹ̀dílẹ̀ nu kámẹ́rà, àwọn yẹn là ń sọ. Ẹni ẹ mo ti lọ́kọ lóòótọ́ o, bọ̀tẹ́ mi àtàlẹ́ mi rèé, ẹ adẹ̀gbọ́kọ lọ sí New York, àtúwá gbé àlè lọ sí Nàìjíríà, òun àtàlẹ́ wá rìn káàkiri. Lizzy ní mi tọkàntọkàn, welcome on board ma. Kashima Tega, you are welcome. Káwa máa sùn wò ó pé ó ṣẹ̀ṣẹ̀ gbé ọkọ lọ sí New York, wọ́n dẹ̀ dúró ti wèrè àlè up to date, wọ́n jọ rìn káàkiri. Gbogbo owó ọmọ ọlọ́mọ tó gbà, Dorcas Adéyínká, gbogbo owó ọmọ ọlọ́mọ tó gbà, ìyẹn Fọlá Tinubu, o ò ní kówó ọmọ yìí fún, o ò ní kọ́lé fún, o wá kàn ah. Ọlọ́run má jẹ́ kí kéèyàn ní ọmọ tí ò ní lè sọ̀rọ̀. Ohun tí mo tún rí lára Tinubu nìyẹn, ọmọ yẹn wà kò lè sọ̀rọ̀, ẹ̀rù ń bà á ipò òun ti ṣe mistake, òun ti wá há sí lọ́wọ́ bíi GEC bó ṣe há sí òkété náà lọ́wọ́. Àyà ẹ̀ ń já pé kí ni ká ti gbọ́, kò mọ bó ṣe lè padà pé ah, mo ti há sọmọ yìí lọ́wọ́, kí ni báwo ni kí n ṣe ṣe, ọmọ yìí ti mú mi lọ́rùn ọwọ́, ẹjọ́ báwo ni kí n ṣe yọra mi. Ẹ̀rù tún wá ń bà á wípé team olórí burúkú tí yẹn ní Tóun bá ní kóun yọra òun, àwọn team yẹn wá fóun. Ẹ máa ra Ifeoma James. Good day, ma. Àwọn team yẹn wá fóun. Báwo ni ká ṣe ṣe lẹ́sẹ̀ rí pé gbogbo ẹ̀ tíyà bá halẹ̀ mọ́ lẹ́nìí, lọ ṣiṣẹ́, lọ ṣiṣẹ́, lọ ṣiṣẹ́. Ó yẹ kóun gbọ́ bèrè lọ́wọ́ Dorcas pé, Dorcas, jọ, iṣẹ́ wo ni wọ́n ń ṣe? Gbogbo aláwọ̀ ń bí ẹjọ́ kí iṣẹ́ wo ni Dorcas ń ṣe? Jokes apart, mi mọ̀ bóyá lómi túmọ̀ iṣẹ́ tó ń ṣe. Iṣẹ́ wo ni Dorcas ń ṣe? Adẹ̀rí tí Ìyábọ̀ Òjó tó lọ sọ́dọ̀ Fọlá, tó wọnú ṣọ́ọ̀bù ẹ̀, tó ní, "Fọlá, báwo ni kújọ́ mẹ́ta?" Tó kíra wọn, tó so mọ́ra wọn, tó ní, "Ẹ bá wa, ẹ bára ọjà ẹjọ́." Ohun tí Fọlá ń ṣe àti ohun tí Dorcas ń ṣe, kí náà fi yàtọ̀? Ohun tí Fọlá ń ṣe àti nǹkan tí Dorcas ń ṣe, kí ló fi yàtọ̀? Ẹ́ wọ́n ṣe ń taṣọ, ìyẹn náà ń taṣọ, ó ń ta ice glasses, olóhùn ń ta oríṣiríṣi, òun ń ta kọ́mú. Dorcas náà dẹ̀ rèé, bó ṣe sọ, aṣọ lólóhùn ń tà. Ẹ wá wo kettle tó ń kọlu pot ní black. Lọ ṣiṣẹ́, lọ ṣiṣẹ́. Òun taṣọ, ẹni tó ń sọ pé kó lọ máa ṣiṣẹ́, òun náà ń ta, ó ń tajà. Jọ, olórí burúkú ẹ̀ Dorcas, iṣẹ́ wo wá ló ní pé kí Fọlá tún lọ ṣe? Iṣẹ́ wo wá ló ní pé kí Fọlá tún lọ ṣe? Gbogbo ohun tó dẹ̀ ń pariwo lọ ṣiṣẹ́, lọ ṣiṣẹ́ yẹn ni pé kó lè má fún ọmọ ẹ ní owó ẹ̀ mọ́. Ṣé ẹ rí Fọlá? Bobby J, welcome. Ṣé ẹ rí Fọlá? Àìfẹ́ lè ṣiṣẹ́ takuntakun, ó ń kó bọ́ ọmọ yẹn. N tó ń wà lọ tèmi rí tí Fọlá fẹ́ ṣe ni pé kó jókòó sójú kan, káwọn kan lọ ja olè wá, kó wá gbé gbogbo owó yẹn, kó ní, "Mummy o, àti lọ ja olè o, ẹgbà òun rèé." Ó yẹ ẹ lọ nà bẹ́ẹ̀ ṣe fẹ́ nà nínàkúnà. Ẹ lọ sí party, kẹjẹ kẹjẹ, kẹ ẹ mú, kẹ sọ gbogbo ẹ̀ fún sí orí eléwé olórin, eléré tó bá ń kọrin lọ́jọ́ yẹn. Ẹ ná gbogbo ẹ̀ ṣe lórí, kẹ gbayì, kẹ pariwo, àwa la wà ń bẹ̀, àwa là ń ṣayé, ó wà ń bí, àwa lówó lọ́wọ́. Gbogbo tí Fọlá ń dúró dè nìyẹn. Tẹ bá wo Genesis Fọlá pẹ̀lú Láti, ìyẹn ọkọ Lizzy lọ́jọ́ tòní, níhun tá a gbọ́, kí ni Fọlá ní kí Láti lọ ṣe? Kó lọ jí owó wá. Àdàlùbọ̀pọ̀ ní èdè scam àbí fraud Yorùbá ẹ̀, lọ jí ni. Kó lọ fraud Lizzy, kó lọ ja olè, tàbá máa sọ ní Yorùbá dáadáa, kó lọ lù ní jìbìtì, kó gba gbogbo owó lọ́wọ́ ẹ̀, kó sọ Lizzy di ẹdun ẹdun arinlẹ̀, kí Láti kówó dé, káwọn nà nínàkúnà. Gbogbo mission wọn nìyẹn lákọ̀ọ́kọ́ tá a fi mọ̀ ọ́. Máa Lizzy Anjorin ṣó wa pa nítorí this is a lie, uncle. Ẹ wo ni láì bẹ ọyá máa sọ lóòótọ́ ni bí sọkúsọ ń tá a gbọ́ nìyẹn pé òun àti brother la kí n tẹ kọ́kọ́ kí happy birthday, Mr. Lawal, since your wife is here, happy birthday. Ìgbà ọdún ọdún kan ni wàá ṣe wàá ṣe mí lágbọ́rọ̀ Ọlọ́run. Eléyìí oníṣàṣemọ fún Lawal o. Ẹ bá mi kí uncle Lawal, epo kú ọdún okú yèdú o. Àtúnṣe mi níwèé yẹ mi ò lágbọ́rọ̀ Ọlọ́run. Á ṣe bàbá àwọn ọmọ ẹ̀ pẹ́pẹ́pẹ́, ojú òde ní tẹnìkan kan wá. So ní ohun tí a kọ́kọ́ gbọ́ ni wípé bá a ṣe gbọ́, àlùwà ṣe mistake, wípé wọ́n ní pé kóhun àti kílàtí ìyẹn Lawal kó lọ sọ́dọ̀ Lizzy, kó lọ dupe Lizzy. Ń tá a gbọ́ nìyẹn, ó wá lè jẹ́rọ́. You understand? Okay. Yeah, ẹ bá worry. So ní nǹkan táwa àkọ́kọ́ ń gbọ́ nìyẹn pé ẹ ní kí Láti kó lọ gbá Lizzy. Nǹkan tá a kọ́kọ́ gbọ́ nìyẹn. You understand? So ẹ jẹ́ ká dúró sórí yẹn pé ojú kòkòrò Fọlá òun ló sì ń fìyà jẹ́ dè ní lẹ́nìí. Ojú kòkòrò tó ní pé à jẹ́ kí n lọ gbá wọn, jẹ́ kí wọ́n gbá wọn, jẹ́ kí wọ́n lọ jà wọ́n lólè, kán kówó wá. Ẹ wá wò ó sìn nígbà tó tún ṣí ṣọ́ọ̀bù fún náà, bóyá ló lọ o. Gbogbo ohun tó ń dúró dè ní wípé Tó ti ń gbọ́ pé olójú kòkòrò òkété ìyẹn ti lọ ń gbá àwọn èèyàn, ti ń gbowó. Ah, of course, of course. Àbúrò ẹbí náà mọ̀ pé rọ́nà fi gbogbo yẹn pa náà, a kàn fẹ́ fi ọ̀rọ̀ gún òun lára ni, nítorí pé tọ́mọ bá wà tó fẹ́ ṣiṣẹ́, tí obìnrin bá wà tó fẹ́ ṣiṣẹ́, problem ló máa máa kó báwọn tó wà ní lára ń díẹ̀. Ẹ wo òkété náà, òkété ò fẹ́ ṣiṣẹ́. Tẹ́ bá wò dáadáa, òkété náà ò fẹ́ ṣiṣẹ́. The same character ló wà lára òkété àti Fọlá. Àwọn méjèèjì yẹn sì, tá bá pè wọ́n ní olè, mi ò rí pa ṣe mistake rẹpẹtẹ. Fọlá dúró nídúró pé kí Dọ̀kásì lọ máa ṣiṣẹ́, kó lọ máa gbá àwọn èèyàn, kó lọ máa forúkọ òun gbá àwọn èèyàn. Ẹ afẹ́ Fọlá, ìgbẹ́ Fọlá lélẹ̀ ni o, ẹ wá dáwó kí ìgbẹ́ Fọlá lè rọ o. Ẹ Fọlá fẹ́ ṣe birthday o, ẹ wá dáwó owó mọ́tò. Fọlá náà dúró nídúró pé kán máa dá. Fọlá náà dúró nídúró pé ẹ máa dá, ẹ máa dá, kẹ máa kó wá fún mi. Owó dúró nídúró pé kóun máa fún àwọn èèyàn. Ìdúró pé à ẹ boss lady, trash lady, òkété o, báwo ni, èló lẹ tún pa lẹ́nìí? Àwọn ẹ̀kọ́ wa smart ẹ̀ ni. Ló ṣe ṣe pé bó ṣe ń le, bí Dọ̀kásì ṣe ń sọ pé kó gbẹ́nu sàn, bí Dọ̀kásì ṣe ń sọ pé kúrò lọ́dọ̀ mi, kí ló ṣe? Òun náà ń padà, ó lọ ń bẹ̀bẹ̀ ni, toró ti mọ̀ pé èèyàn wo ta ló tún máa lọ dúró, lọ máa lọ jalè kiri, ẹ fún lówó, ẹ fún lówó, ẹ fún lówó. Kò sí olè ló mẹsẹ̀ ọpa olè tọ̀. Òun náà ti rí pé Dọ̀kásì yìí ọmọ olójú kòkòrò ni, kò lè ṣiṣẹ́ bí òun náà. Tó tóun bá rán Dọ̀kásì, ó ṣe kò ṣe, òun náà máa gba tọ́rọ́ kọ́bọ̀ sápò, òun náà máa gba tọ́rọ́ kọ́bọ̀, òun náà máa gbà sápò.